Dàgbà, ọ̀pọ̀lọpọ̀ oore ló bẹ̀rẹ̀ sí ní wọlú Ẹ̀gbá. Àkọ́kọ́ nínú oore tó Lódùmarè ṣe fún gbogbo Ẹ̀gbá pátápátá, òun ni ilé ìjọsìn àkọ́kọ́ tí bàbá mímọ́ fún wa ní gbogbo ilẹ̀ Nàìjíríà pátápátá. Ilé ìjọsìn àkọ́kọ́ tó kọ́kọ́ ṣẹlẹ̀, Ẹ̀gbá ló ti kọ́kọ́ dúró o. Ìyẹn ṣe Peter Ké àti èyí tó ń bẹ ní kọ́bìtì o, èyí tó jẹ́ tó wà ní kọ́bìtì. Lára oore tó Lódùmarè ṣe fúnlẹ̀ Ẹ̀gbá, òun ni local government àkọ́kọ́ ní gbogbo ilẹ̀ Nàìjíríà pátápátá, ìyẹn Abẹ́òkúta South tó ń bẹ níbí. Bàbá mímọ́, o ṣeun Jésù. Dàpọ̀ mọ́ Ògúnkọ̀yà, ó yá gbọ́. Àyàn Jésù mú ní o tẹ́tí kó o gbọ́ mi. Àkàrà ẹ̀yìn Olódùmarè Michael ọmọ Akínọlá, mo wípé ọ̀pọ̀lọpọ̀ oore lolódùmarè èsè fún wa nílẹ̀ Ẹ̀gbá. Ṣé ti ilé ìwòsàn àkọ́kọ́ la fẹ́ sọ? Ìyẹn Skredat Hospital tó ń bẹ ní Làǹtóró la fẹ́ wí? Àbí ilé ìwé ìròyìn àkọ́kọ́ tó ń bẹ ní ìwé ìròyìn ní Bàràǹbí la fẹ́ sọ? Àbí afárá àkọ́kọ́, ìyẹn bíríìjì tó ń bẹ ní Sókòyí la fẹ́ wí? Ayé Ẹ̀gbá wá dùn yùngbàyùngbà, ayé wa bẹ̀rẹ̀ sí ní jẹ orí bí ẹni jẹran. Ẹ̀gbá Lísàbí agbóǹgbò àkàlà, bàbá mímọ́ ṣe wá lóore tó pọ̀. Kí la fẹ́ wí o? Adúpẹ́, adúpẹ́ pé òkun lọ́wọ́ oníbú ọrẹ àkàrà ọ̀rọ̀. Àmọ́ ẹ gbọ́, gbogbo ọmọ Ẹ̀gbá pátápátá ti lé gbogbo, ẹ má gbàgbé wípé o, odò tó gbàgbé orísun dandan ni kó gbẹ. Kí wá ló dé, gbogbo ọmọ Ẹ̀gbá ti lé gbogbo, kí ló dé? Àwa ti gbàgbé àṣàlẹ̀ wa o, àṣàlẹ̀ wa làlá ní mọ́. Ẹ gbàgbé wípé ọmọ tó bá gbàgbé ilé o, ó ṣàpò ìyá kọ́. Ẹ jẹ́ ká fojoojúmọ́ ká rántí àṣàlẹ̀ Ẹ̀gbá. Gbogbo àgùntàn àwọn baba ńlá bàbá wa ti ṣe, kí wá ló dé tẹ́ ẹ fẹ́ kó dorí kodò? Ọmọ Ẹ̀gbá ò lè sọ Yorùbá jántí lẹ́nu mọ́. Ọmọ Ẹ̀gbá kò mọjú èbó lọ́mọ. Kí ló dé? Àkàrà lẹ́yìn tí Olódùmarè, mo fún gbogbo tẹrú tọmọ. Michael ọmọ Akínọlá, mo sọ fún gbogbo tẹrú tọmọ, ẹ rántí àṣà. Dàpọ̀ Ògúnkọ̀yà ní kí n sọ fún gbogbo tẹrú tọmọ wípé ẹ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ó ṣe kókó. Àyàn Jésù ní kí n sọ fún gbogbo yín pé orin ọpẹ́ ní ká fojoojúmọ́ kọ. Ní tèmi àkàrà ọ̀rọ̀ ló jẹ́ ń délé bàbá tó bí yín lọ́mọ Ẹ̀gbá Lísàbí agbóǹkù àkàlà. Ẹ̀yin lọ́mọ eríjogún ọlá o, ẹ̀yin lọ́mọ òsínlẹ̀kùn palẹ̀kùndé, ẹ̀yin lọ́mọ àrídìí ogun lójú ogun. Ẹ̀gbá akẹ́rẹ́, Ẹ̀gbá akẹ́rẹ́ má jò, ọmọ àjọ gbẹrú má jò, ó gbẹ̀kọ́ ọmọ ẹrú ní sí ní ẹ̀kọ́ gbọ́dọ̀ sí nìyàn. Ọmọ ọlọ́kà 16, Ẹ̀gbá ọmọ òwú là ṣèkà. Èèyàn tó ṣèkà lọ́sàn-án pọ̀ o, irú wọn kì í fara rẹ lọ. Ló jẹ́ ń dówù ọmọ olówó òdùrú, ọmọ afẹ́kúnjoyè, ọmọ afẹ́kúngbadé. Ẹ̀gbá o, ọmọ olówó òdùrú, ọmọ wòyíà kó má bàa rẹ rúkẹ́rú, torí pé ẹrúkẹ́rú abilala lẹ́nu. Ó yẹ Ẹ̀gbá gbogbo tẹrú tọmọ. Yorùbá bọ̀ wọ́n wípé ìbẹ̀rẹ̀ kì í sọ ní sáfẹ́ tó bá ṣe dópin ló ṣe kókó. Yorùbá bọ̀ wọ́n wípé ọbẹ̀ kì í mì níkú àgbà, ó dọjọ́ mi ọjọ́ re. Michael ọmọ Akínọlá tí gbogbo èèyàn mọ̀ sí àkàrà ọ̀rọ̀, Dàpọ̀ ọmọ Ògúnkọ̀yà, àyàn Jésù alíkà sọ fún gbogbo ẹ̀dá pátápátá, pàápàá jùlọ gbogbo ọmọ Ẹ̀gbá tilé toko, ẹ̀já wọn ti dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ẹ má gbàgbé àṣà, ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ní tèmi àkàrà ọ̀rọ̀, ní ti Dàpọ̀ Ògúnkọ̀yà, ní ti àyàn Jésù, orin ọpẹ́ la máa kọ fún bàbá mi rẹ̀ jẹ̀jẹ̀. Ó ṣeun Jésù. Ẹ̀gbá òmùwàdàgbà abẹ̀rẹ̀ sí ní soríire. Orí àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe fún wa, ó fún wa ní akíkanjú lójú ogun, ìyẹn Lísàbí agbóǹgbò àkàlà, ẹni tó gbójúgbóyà, tó bá wa fògùn, tó bá wa fòpin sí ìwà ìrẹ́nijẹ. Ó gbà lọ́wọ́ bá sọ̀rọ̀ Ògúnmọ́lá.
Ẹ káàárọ̀, màmá wa.
Ọkọ mi, wọ́n dára fún Àwọn olóríire.
Àmín o, àmín.
Àmín mà o.
Àlùbáríkà o.
Àmín o.
Ẹ dìde.
Màmá wa, èmi ni Omidan Ayọ̀mídé láti ìlú Ẹ̀gbá.
Èmi ni arákùnrin Sadiq Adébíyì. A wá láti wá ṣojú ẹgbẹ́ àparapọ̀ ọ̀dọ́ ní tí ó wà ní ilẹ̀ Ẹ̀gbá. Ní àkọ́kọ́ náà, ìyá wa, ìbéèrè mi ó máa lọ pé kí ni orúkọ yín àti ibo ni a bí yín sí, agboolé wo gan-an lẹ ti wá? Bákan náà, àwọn ipò wo ni ẹ dì mú ní ilẹ̀ Ẹ̀gbá yìí?
Ẹ ṣé, my dear. Èmi ni Chief Mrs. Olúfúnlọ́lá Ayọ̀rìndì, Olórí Ayọ̀rìndì. Èmi ni ìyálọ́jà Ìtòkú Market. Èmi ni olóyè Fúnmilọ́lá Ayọ̀rìndì again. Èmi náà ni líkàjẹ́ gbogbo Ẹ̀gbá land. Èmi ni ìyálájé gbogbo Olúwo. Ibi tá a ti bí mi, ìlú Ìtòkú la ti bí mi nílùú Ẹ̀gbá. Agboolé bàbá mi òun náà ń pè ní agboolé Lájòyè tó kórè malẹ̀ nísọ apẹ nísàlẹ̀ Ìtòkú, lókè Ìtòkú, agboolé Lájòyè lẹ́gbẹ̀ẹ́ ilé Akíyẹlé. Ibi tá a ti bí mi nìyẹn. Ọ̀tún òsì mi Ìtòkú ni, ìyá mi Ìtòkú, bàbá mi Ìtòkú.
Ẹ ṣeun. Ìyá wa, àwọn ọba mélòó ni a ní ní ilẹ̀ Ẹ̀gbá yìí?
Ẹ ṣé, ọmọ mi. Ọba márùn-ún la ní.
Màmá wa, ǹjẹ́ ẹ lè bá wa dárúkọ wọn?
Má dárúkọ wọn fún yín. Àmọ́ àwọn ọba dẹ̀ ti pọ̀ rẹpẹtẹ o. Àmọ́ àwọn márùn-ún tán jẹ́ ọba àkọ́kọ́ táwa gbọ́njú bá nílùú Ẹ̀gbá ni mo fẹ́ dárúkọ ẹ̀. Aláké of Ẹ̀gbá land, Michael Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ Okùn Kẹ́nù ìkẹrin, ọba àkọ́kọ́ nìyẹn. Ọba Kárọ̀nwí Ọ̀ṣìlẹ̀ Tẹ́jọ́ṣó, Olúbàrà of Ìbàrà, Olówù of Òwu, Ọba Àgùrà of Gbàgùrà. Bí ó ṣe wà nìyẹn. Àmọ́ ọba ti pọ̀ gan nísìnyí o, àmọ́ márùn yẹn ló kọ́kọ́ di Ẹ̀gbá mú.
Ẹ ṣeun ìyá.
Ẹ ṣeun, màmá wa. Gẹ́gẹ́ bí a ṣe mọ ipò tí ẹ jẹ nínú ìlú Ẹ̀gbá yìí, ẹ̀yin àgbà náà lẹ dẹ̀ sọ pé igi kan ò lè dá igbó ṣe. Ǹjẹ́ ẹ lè bá wa dárúkọ àwọn tí wọ́n táwọn jẹ́ pé àwọn náà jẹ́ igi lẹ́yìn ọgbà ní ìlú Ẹ̀gbá yìí tí ẹ jọ ń ṣiṣẹ́ takuntakun náà, kẹ́ dẹ̀ bá wa kí wọn?
Àwa tájọ ń tukọ̀ Ẹ̀gbá pọ̀, olóyè pọ̀ lẹ́gbàá rẹpẹtẹ tá a jẹ́ ọmọ Ẹ̀gbá tí a jọ ń tukọ̀ Ẹ̀gbá. Chief Adébóyè, ọ̀wọ́n ní olúwo gbogbo Ẹ̀gbá. Chief Akírẹ̀mí, ògbóyè gbogbo Ẹ̀gbá. Chief Mrs. Aisatu Yaniwura, oníyàlọ́jà gbogbo Ẹ̀gbá. Chief Alaba Lọ́nsìn, oníyàlóde Ẹ̀gbá. Chief T Black, onígbégbá ajé Ẹ̀gbá. Chief Mrs. Olúkẹ́mi Olóyèdé, òní ọ̀tún ìyálọ́jà Ẹ̀gbá. Chief Mrs. Gbádébọ̀, òun ni aṣíwájú ìyálọ́jà Ẹ̀gbá. Chief Atọ́batẹ́lẹ̀, Balógun Ẹ̀gbá. Chief Tósìn, aṣíwájú Ẹ̀gbá. Chief Adégbénró, Oníbàlọ́rọ̀ Ẹ̀gbá. Chief Azeez Ayọ̀rìndé, Akíṣẹ́gun Ẹ̀gbá. Chief Mrs. Cash Madam Ìdóńsèrè, òun ni ìyálájé gbogbo Ẹ̀gbá. Á pọ̀ rẹpẹtẹ, mò ń kí gbogbo wọn o.
Ẹ ṣé.
Ẹ ṣeun, ìyá wa, a máa rí yín bá o.
Ṣe bí akọ lójú Ẹ̀gbá. Ẹ̀gbá ṣe bẹ́ẹ̀, ó kó wọn lọ lẹ́rú. Adó fẹ́ máa ṣe bí akọ, Ẹ̀gbá kọlù, ó fọ́ wọn lúlúlú. Ìjàyè fẹ́ máa ṣe bí akọni níwájú Ẹ̀gbá. Ẹ̀gbá tó lólódùmarè. Akọlù Ìjàyè, afọ́ lúlúlú. Makun aléwọléré. Ajagun títí títí láti 1832 títí wọ 1864, àwádìí tí ààyè ń yẹ pẹrẹgẹdẹ. O ṣeun Jésù. Nígbà tó tún di 1851 ẹ̀ láyé, àwọn ọmọ ogun Ìdàọ̀mì wọ́n tún dé o láti kọ́ Ẹ̀gbá lẹ́rú o. Wọ́n bá wa ajagun, wọ́n Bàbá ajíjàkadì